Is it wickedness or inappropriateness for a woman at 54 years to have a first-time delivery? That is the question a lot of people are asking online, as the case of the 54-year-old woman who for the first time in her life became a mother and she had triplets. Hello everyone, you're very much welcome. Now, the other woman you can see in glasses is a woman who is quite active on TikTok, and sharing her story, she decided to share the good news of how she eventually had 3 children at once, triplets, after about 25 years of waiting. The 54-year-old woman, just like any mother would, showed a video of herself taking her children to school, having mommy and children time and all of that, and thanking God that after 25 years, God decided to wipe her tears. Just like everything or every video shared online, people will always have their perspective, they will always give their opinion. While some people, if they have an opinion that could seem insensitive, they could decide not to share it and just scroll past. But some people feel that they can always share their thoughts, not regarding how it will be received at the other end. So the other woman whose picture you can see popping up here wrote a comment and said, it is wickedness for Madame to have a child at 54 years. The other Mama Ibeta did not take it easy. She decided to give it to her. She gave it to her hot, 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 hot. She did a video. And in summary, what she said in the video was calling her out to say, who are you and where are you from? And that since she read the comments from this other Jesus assistant, that she was unable to sleep. She was disturbed to say, when some people tell you something about yourself and you be like, Abi, have I really done anything that I'm not supposed to do? She recalled how long the wait. You can imagine in this present day, if you get married, after 1 year, your tummy underbelly is not protruding. After 2, 3, 4 years, or more, tó bá ti ń wọ 5 years, 7 years, 10 years, all of my customers the right off. Mentally short-sighted people will cancel such a woman to be like, she can't have a child, or she has used the kini kan fi ṣe ilé ọmọ ẹ̀, or kini kan ló ń ṣe, or ó ti ṣèyàn kò lè bímọ. There's so many myths around a woman who is expecting and in God's waiting room that ó máa dàbí ẹni pé ẹni yẹn lọ commit the offense ni. This woman talked about the agonizing, the 25 years of ìrora tóun ti go through. Òun ti gbàdúrà, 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 òun ti gbàwẹ̀, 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 ẹnu ti bó. And it's just a roller coaster of emotions. Some people get to that point of waiting that they enter depression. Oh yes, even the sight of hearing people putting to bed and everything, it triggers kini in them, trauma in lots of them. They go through so much, so much. Some people even have the cases of their marriages breaking up because the man will be like, madam, jẹ́ lọ try ara mi síta. Ọkùnrin mi go and try himself outside without telling the wife. So it's a whole lot. 25 years is almost like a lifetime for some people. So for this woman to say, after waiting for that long, God answered her and she had her babies. And she even asked this other woman to say, ṣojú ẹ fọ́, ṣá ọmọ tó rí, ṣojú àwọn ọmọ tí ò jẹun àbá ọmọ tí ò rí tọ́jú. But what is making you think pé òun burú àbó òun ṣèyàn dáadáa láti bímọ? Ẹni tó bímọ at age 20, ẹni tó bí at 25, ẹni tó bí at 30, ẹni tó bí at 40. Ṣé bímọ ṣe anybody ni? Now, breaking that thing contextually, people are like, okay, maybe this other woman said so because báwo ni màmá yìí fẹ́ jèrè ọmọ ẹ̀? Irú àwọn analysis ìsọnù wo làwọn èèyàn máa ń ṣe? Irú analysis ìsọnù wo làwọn èèyàn máa ń ṣe? Àìmọye ẹlòmíì tó marry at age early 20s, tó bímọ, tó dẹ̀ bọ́mọ lọ. Ṣó plan ẹ̀ ni? Ṣé tó bá ti mọ̀ pé tó bá yẹ pé ó mọ̀ pé òun máa bọ́mọ, òun máa bóyún lọ, ṣó máa lóyún ni? Àbí kó kú má lóyún time yẹn, kó lóyún in her 40s ni? All these things, they are just absolutely beyond our control. Ẹlòmíì bímọ 54, bí màmá yìí ṣe bímọ yẹn. Bọ́lọ́run ṣe ń bẹ tí àánú ẹ̀ dẹ̀ ṣe wà. Tọ́lọ́run bá ní 99 ni màmá yìí máa lọ.
Tó bá lọ́nà 99, á sin àwọn ọmọ yẹn wọ age 44 or thereabout kó tó lọ. Ẹlòmíì tó dẹ̀ bímọ at age 22, tọ́lọ́run bá sọ pé ọdún 10 tó máa fi ṣèyá wọn kó tó lọ. Bọ́lọ́run ṣe kọ́ tolúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So there is really no formula, let me put it like that, to this life thing. No formula. No formula. Ẹlòmíì kan tó gorí ẹ̀ gbàṣàgbàṣàgbàṣàgbàṣà báyìí, oṣù yẹn ó ti mú jẹ. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, kí kan tó dúró gan, òun gan á ti gbàdúrà ẹnu á ti bó. So it's just different stroke. There are so many factors. There are biological factors, scientific factors, spiritual factors, physical factors, and all of that. So mi mọ nǹkan tó máa ń ṣe ẹlòmíì tó yẹ pé a kàn máa drop comment míì tó yẹ pé ó lè send ẹlòmíì into a huge kind of trauma tó yẹ pé I don't understand. If that is the way you feel, but you know that saying this thing is your own insecurity, don't project it on somebody else. A lot of people are bleeding and they'll just bleed on other people. Ní nǹkan tí ò kàn ẹ́, congratulate ẹni lẹ́ni or kó scroll past, scroll up, kó lọ scroll ẹ, kó fi fingers ẹ scroll up kó lórí page ẹni ẹlẹ́ni. Ọlọ́run má sọ̀yàn di abaniláyọ̀ jẹ́. I don't see anything wrong in a woman having a child any time of her life that God has decided to bless her with children. There is no biological clock. Yeah, we know that once a woman is in her 30s, any pregnancy from that point is called kí ló máa ń pè kíní kan pregnancy. But we have a lot of women who are doing it and doing it well, and they are fine. And they are fine. And this mama also said it that even at her age, òun ṣì lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ṣì ń lọ sí nursing school to become a nurse so that she can probably even have whatever she needs to take care of her children. Eh? And she's not even based in Africa. She's based abroad, where obviously she will get at least a good level of support for her children. So I don't see why we women will bleed on another woman and be saying that kind of thing pé kíní kan kíní kan ó wicked. No, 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 no. Hey, tọ́lọ́run bá ní age 99 bíi Sarah, àbí age wo ni Sarah wà nígbà tó fi lóyún, kò sí nǹkan kan tí anybody lè ṣe sí. Ẹni àmọ̀rí ò bá kú ni ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ forí ṣángànná. But for a woman saying that, see another person, ah, ẹ jẹ́ ká máa wo nǹkan tá a máa sọ o. Especially tó bá di pọ́rọ̀ ọmọ, tá bá ṣe ń ṣe lòmíì ṣe máa ṣe wọ́nranwọ̀nran. And you would think that is a young lady saying this. A lot of young ladies even have sense. They will not even say this. Because ẹni tí ò tẹ̀sí bẹ̀rẹ̀ ìrìn àjò, níbo ló mọ̀ tí ìrìn àjò ayé máa gbé wọn lọ. Àwa ní this mature woman, wọ́n ní she's into soap making because màmá tó bínú tó bímọ ìyá ìbẹ́ta sọ pé oní soap ìsọnù. Kí la fẹ́ fi soap ẹ ṣe? Màmá yẹn sọ fún pé, "Madam, face your lane. It's not wickedness to have a child at whatever age God has decided to answer you." Bọ́lọ́run ṣe ń pín nǹkan ẹ̀, nobody can question him. And thank God for technology these days and all of that that is assisting people. You don't know the kind of joy some women are enjoying now because they can have assisted pregnancies. Unlike 40, 50 years ago tí ó sì nǹkan tó jọ bẹ́ẹ̀ tẹ́ pẹ́ lómi, wọ́n máa pè é ní àjẹ́ ẹni tó máa fi kú nígbà tí ò bá bímọ. Ìmíì dẹ̀ lówó gan, kò sí bó ṣe fẹ́ rọ́mọ. Irú àwọn tó bá tiẹ̀ ní kóun lọ adopt ọmọ gan, àwọn ẹlẹ́nu yàmàyàmà yìí náà lọ máa sọ̀rọ̀ ẹlẹ́nu lọ sí depression. So a lot of things come into play, and honestly, I think we can do better rather than shaming people for having children whenever they choose to have them. The most important thing is being able to cater for your child. Even obìnrin míì tó bímọ tí nǹkan ò dùn fún dáadáa mọ́ for some time, things will always pick up once you don't give up. So I don't see why we should do that. That's my own opinion. What's your opinion on that? Do you think or do you support that tóbìnrin bá bímọ at age 54, the wickedness ni? Let me know your comments in the comment section below. Thank you so much for watching. Ọlọ́run á wo àwọn ọmọ wa pọ̀ o. Àmín. Bye for now.